Gba ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọ̀run tó ṣí. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Deuteronomy orí 28 ẹsẹ̀ 12. Olúwa yóò ṣí ìṣúra rere rẹ̀ sílẹ̀ fún ọ, ọ̀run láti rọ̀jò sí ilẹ̀ rẹ ní àkókò rẹ̀, àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ìwọ ó sì máa wín orílẹ̀-èdè púpọ̀, ìwọ kì yóò sì tọrọ. Deuteronomy orí 28 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Matthew orí 3, a ó ka ẹsẹ̀ 16 àti ẹsẹ̀ 17. Ẹsẹ̀ 16. Nígbà tí a sì baptisí Jésù tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá, sì wò ó, ọ̀run ṣí sílẹ̀ fún un, ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé e. Ẹsẹ̀ 17, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Sì kíyèsí, ohùn kan wá láti ọ̀run wí pé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìyàtọ̀ wà láàárín ṣíṣe iṣẹ́ lábẹ́ ọ̀run tó ṣí àti ṣíṣe iṣẹ́ lábẹ́ ọ̀run tó sé. Ẹsẹ̀ àkọ́sórí tòní sọ pé nígbà tí ọ̀run bá ṣí lórí rẹ, yóò fún ọ ní òjò ní àkókò rẹ̀. Ìwọ yóò ní ìkórè nínú iṣẹ́ rẹ gẹ́gẹ́ bí àyọrísí. Ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní yá àwọn orílẹ̀-èdè. Nígbà tí ọ̀run bá sé, gẹ́gẹ́ bí ìwé Deuteronomy orí 28 ẹsẹ̀ 23 àti 24 ṣe sọ, òjò tó bá rọ̀ yóò dàbí ìyẹ̀fun, ìgbìyànjú rẹ yóò sì jẹ́ asán. Ọ̀nà láti ní ìrírí ọ̀run tó ṣí gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Deuteronomy orí 28 ẹsẹ̀ 1 àti 2 ni kí a farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa àti láti kíyèsí àti ṣe ohun gbogbo tó bá pa láṣẹ. Ọ̀kan lára àwọn àṣẹ rẹ̀ wà nínú Málákì orí 3 ẹsẹ̀ 10. Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra, kí oúnjẹ bá lè wà ní ilé mi. Ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí, bí èmi kì yóò bá ṣí àwọn fèrèsé ọ̀run fún yín, kí n sì tú ìbùkún jáde fún yín, tó bẹ́ẹ̀ tí kì yóò sí àyè tó láti gbà á. Nígbà tí ọ̀run bá ṣí lórí ẹnìkan, ohun gbogbo tí ó bá fi ọwọ́ kàn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Nígbà tí o bá gbé ìgbé ayé mímọ́ tí o sì ṣe ìfẹ́ Ọlọ́run, ọ̀run yóò ṣí lórí rẹ. Nígbà tí Pétérù gba Jésù láàyè láti lo ọkọ̀ rẹ̀, tí ó sì gbọ́ràn sí ìtọ́ni rẹ̀ láti ju àwọ̀n sí ìsàlẹ̀ fún àkópọ̀, ìgbọràn rẹ̀ mú ìyanu àkúnwọ́sílẹ̀ wá. Ṣùgbọ́n nígbà tí Pétérù tó ṣiṣẹ́ lábẹ́ ọ̀run tó sé fún ìgbà pípẹ́, ó ju àwọ̀n kan ṣoṣo sí ìsàlẹ̀, síbẹ̀ ó kó ọ̀pọ̀lọpọ̀ ẹja bí a ti rí nínú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 1 sí 7. Wòye ohun tí ìbá ṣẹlẹ̀ tí ó bá ju gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọ̀n sílẹ̀ bí Jésù ṣe sọ. Ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, mo gbàdúrà pé ìwọ yóò gbọ́ ohùn Ọlọ́run nípa ìpele tó kàn ní ayé rẹ, ìwọ yóò sì ní ìtọ́ni rẹ̀. Ní orúkọ Jésù, àmín.
Àdúrà jẹ́ ohun mìíràn tó máa ń mú kí onígbàgbọ́ rìn lábẹ́ ọ̀run tó ṣí. Nígbà tí Jésù lọ sí odò Jọ́dánì láti jẹ́ kí a baptisí rẹ̀ láti ọwọ́ Jòhánù onítẹ̀bọmi, ó ṣe ohun tí àwọn ènìyàn yòókù kò ṣe nígbà tí ó ń baptisí wọn. Ó gbàdúrà. Nígbà tí a sì baptisí àwọn ènìyàn gbogbo tán, ó sì ṣe a baptisí Jésù pẹ̀lú. Bí ó ti ń gbàdúrà, ọ̀run sì ṣí. Lúùkù orí 3 ẹsẹ̀ 21. Nígbà tí àwọn yòókù wọ inú omi tí wọ́n sì jáde lábẹ́ ọ̀run tó sé, Jésù gbàdúrà bí ó ṣe wọ inú omi lọ, ó sì jáde wá lábẹ́ ọ̀run tó ṣí. Lílo àsìkò nínú àdúrà kíkankíkan yóò fún ọ ní èsì tí àwọn yòókù kò ní, nítorí àdúrà olódodo ń ṣiṣẹ́ agbára, ó sì máa ń mú èrè tó dára wá bí a ti rí nínú ìwé Jákọ́bù orí 6 ẹsẹ̀ 16. Kókó àdúrà wa lórí ẹ̀kọ́ yìí. Bàbá, mo gbàdúrà fún oore ọ̀fẹ́ láti gbàdúrà kíkankíkan àti láti gbọ́ràn sí ọ kí n lè gbé lábẹ́ ọ̀run tó ṣí ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn ọba kìíní orí 6 àti orí 7 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin òjò ìbùkún yóò sì rọ̀. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.